Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Alábí ọkọ̀nà yìí náà. Alábí àkìí ìlú. Alábí ọkọ̀nà yìí náà. Alábí aṣọ náà yìí ẹ̀. Alábí àfíìtì. Alábí táyé olúkọ ní kí ẹ. Aláìlú olúkọ ní kí ẹ. Àwọn méjèèjì láti New York láti kékeré. Ẹ ti jọ mí ṣe eré bọ̀. Alábí ẹ ti jọ mí ṣe eré bọ̀. Alábí àkìí ṣí ìlú. Alábí ọgbọ̀nà yìí máa tò. Mọ̀ọ́mọ̀ ó kú òmìnira mọ̀ọ́mọ̀ tò. Ó kú òmìnira mọ̀ọ́mọ̀ tò. Ó kú òmìnira láti ní ìrọ̀sí. Mọ̀ọ́mọ̀ onísùúrù. Ayé dandan ni. Mọ̀ọ́mọ̀ ó ní sùúrù. Nípa ní New York, ọkọ̀ òṣùlẹ́mọ́ ní New York City. Ó kẹsàn méjì ní Mánò. Ọkọ̀ òṣùlẹ́mọ́ mọ̀ọ́mọ̀ ní sùúrù. Mọ̀ọ́mọ̀ tòmí. Ṣọ́kì máa wọlé máa wọlé. Mọ̀ọ́mọ̀ ní sùúrù. Mọ̀ọ́mọ̀ tòmí. Mọ̀ọ́mọ̀ ní sùúrù. Mọ̀ọ́mọ̀ tòmí. Nípa ní New York, ọkọ̀ òṣùlẹ́mọ́. Ojoojúmọ́ àjáde. Yóò bá jẹ́lẹ̀ ní Yorùbá. Ajáde ọkọ̀ pẹ́. Àbí wọ́n lọ Astoria. Lórí Park Avenue ní Wàhátì. Àbèjì rẹ̀ báyé olúkọ. Mẹ́nà ó ní sùúrù. Ayapàlà mi à kì í ṣí ìlú. Ọmọ ní ẹ̀rọ ìmọ̀. Láti kékeré. Mọ̀ọ́mọ̀ láti kékeré. Ó ti ń ṣayá àtàbí à kì í ṣí ìlú. Ṣọ́kì ní kí ẹ. Ṣàgárí kí ẹ. Èjìlẹ̀ olúkọ. Wọ́n ní kí ẹ. Mẹ́mọ̀ àyàbá mi à kì í ṣí ìlú. Ọlọ́mọlá mọ́mọ́lá. Gbogbo ọjọ́ mọ́lá mi bí. Ẹni gbogbo ẹ̀fún náà yìí náà. Nàìmọ̀ mọ́ kí ẹ kí ẹ. Nínú ọ̀sìn.
Lọ́lá mi dé. Ọdọ̀wọ́ làbí. Mọ̀dẹ̀kọ́lá bí mo kí ẹ. Mọ̀dọ̀ yín kásánà mo kí ẹ. Màmá láwò, màmá láwò, màmá láwò. Nàìmọ̀, màmá láwò. Ayakala bí a kì í ṣí ìkú. Ayakala bí a kì í ṣí ìkú. Nàìmọ̀ ní sùúrù. Ṣọlá, Ṣàtúwàs, Nàìmọ̀ ní sùúrù. Táyọ̀ Olúwo, Ẹ̀túwàs, Nàìmọ̀ ní sùúrù. Nàìmọ̀, màmá ọ̀la, màmá ọ̀la. Nàìmọ̀, wẹ́wẹ́ ní kíá. Ọba ọlọ́mọ Nàìmọ̀ tí ó. Nàìmọ̀, obìnrin bá jẹ́ gbajúgbajà. Ó yẹ kó bá gbajúmọ̀ lọ́kùnrin. Àlàbí gbajúmọ̀ lọ́wọ́. Nàìmọ̀, ọdún owó lọ́dọ̀, ó ṣe é bá ń lé. Aṣọ tó mú lọ́sọ̀ọ́ nígbà ọdún. Bàbá tó wọ́n sẹ́ ẹ̀kọ́ tó lọ́wọ́ mi. Ìwọ kì í lọ́dún tá ọbẹ̀ ọ̀rẹ́. Ayé bàbá bí akíṣí ikú iná iná. Ọmọ ní ọ̀nà yìí mọ̀ tún mi. Ayé bá kí ṣùkú ní àlàbí àdé mi. Àlàbí òní ẹ̀ kò ní mú rí. Àlàbí, wọ́n bá mẹ́gbẹ̀dọ̀ sílẹ̀ wọ́n bá tẹ́lẹ̀ kan lórí o. Fúnra wọn ni wọ́n sùn lé àlàbí ayé. Àlàbí, iná bá bá rẹ̀ ẹ̀yẹ kúlùkù. Ẹyẹ mi kò fi sùn àti wọ́n ní sá. Bó bá ṣe bàjẹ́ òní ìgbà yìí o. Àlàbí kì í ọkọ̀ òdìjẹ́ rẹ̀. Àlàbí àdé. Láti kékeré. Ọmọ mi ní Àlàbí àdé mi láti kékeré. Lóko àwọn olú ayé fújì. Mo dúpẹ́ Ọlọ́run. Àlàbí àtijọ́ bá àwàbọ̀. Àtijọ́ bá àwàbọ̀. Àwọn àdé orí ọ̀. Èèyàn méjì rẹ̀ olùkọ́. Àwọn àdé orí ọ̀. Tí pamọ́ tí èjì rẹ̀ olùkọ́. Bí onígbàgbọ́ Mustapha lòdò oníkà. Àti Ṣọlá nínú ọ̀sìn èèyàn méjì rẹ̀ olùkọ́. Pẹ̀lú mẹ́rà nínú ọ̀sìn. Pẹ̀lú mẹ́rà nínú ọ̀sìn. Alábí. Alábí akọ̀nà Kò sùn lórí. Kò sùn lórí. A fi lọ ìmọ̀ sílẹ̀ àdìgbò bẹ́ẹ̀ ṣe lè. Àlàbí a fi lọ ìmọ̀ sílẹ̀. Ìmọ̀ ló ní lẹ́kún. Àlàbí àkìí ṣí ìkù. Ọmọ tèmi Àyìndé wá sí àbẹ̀rí ọ̀. Àlàbí mo dúpẹ́ Ọlọ́run. Mo dúpẹ́ Ọlọ́run. Àlàbí mo dúpẹ́ Ọlọ́run. Àti ṣíkù. Àti ṣíkù. Àti ṣíkù. Àtàbẹ̀ ní Síkírátù. Lóko àwọn ẹ́ríà àtàbẹ̀ ní Síkírátù. Pẹ̀lú wàrà àti sàlẹ́yà bẹ̀rẹ̀. Àtọmọ làbá kàkà ń sá. Láti kéèké. Ọmọ mi làwọn àbí o. Ó ti wá jọ lórí àgbàṣẹ́ o, àjíwá sí o. Ọmọ mi làwọn àbí o. Ó wò sí. Ó dúró tìkọ́ra tìkọ́ra àfọ́kùkù. One more time. Àkíṣíkù. Àlàbí ìkọ́. Àyíbò wọ́pàá ẹ̀yìn láti àgbò ẹ̀nà ewu sí. Ó dúró tìkọ́ra tìkọ́ra àfọ́kùkù. Ẹnìkan yòókù. Ẹ̀yin ti kẹ́ sọ̀túnmọ̀ yẹn o. Ẹ sọ̀túnmọ̀ yẹn. Yé ó nà. Ó tó, ó tó. Akíṣíkù o. Akíṣíkù o. Àlàbí gbogbo òun làdá fi rọ̀ Akíṣíkù. Ẹ tọrọ fún bàbá ìjàre. Àgò àgò àgò. Àbíbù wá o. Ẹ má bàa bíbù wá ṣọ̀rọ̀. Ọmọ yẹn pọ̀tọ̀ bí ẹ̀mí yẹn dé olórí àríwú. Ẹ má bàa bíbù wá ṣọ̀rọ̀. Alábí. Ẹ má bàa bíbù wá ṣọ̀rọ̀. Gẹ́gẹ́ bá sì ní kí ẹ ó wá bí ẹ má bàa bíbù wá ṣọ̀rọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.